Àwọn ọmọ Yorùbá, pàápàá àwọn ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá, wọ́n mà ti fa ìbínú yọ sí olórí gbogbo àwọn mùsùlùmí lórílẹ̀‐èdè Nàìjíríà, tó tún jẹ́ olórí gbogbo ọba Nàìjíríà pẹ̀lú Ọọ̀ni Ilé-Ifẹ̀, ìyún Sultan ìlú Sokoto, Alhaji Saad Abubakar, lórí ọ̀rọ̀ tí bàbá náà tí ó sọ lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, táwọn ọmọ Yorùbá tó tọ́ tí wọ́n sì ń jẹ́ kó di mọ̀ wípé ọ̀rọ̀ náà kò sí nǹkan tí ó ń dẹ́rù bà wọ́n níbẹ̀ o, àti wípé kò sí bó ṣe fẹ́ rí. Gbogbo nǹkan tí Sultan ìlú Sokoto ń sọ wọn lápò ààrẹ ni o, wípé bí àsìkò ṣíṣù bá tó, ihò dí ìyún fùrọ̀ yóò máa lanu. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni Sultan ìlú Sokoto tó tún máa ń pè ní Amirul Mùsùlùmí, ìyún olórí gbogbo mùsùlùmí káfàtà lórílẹ̀‐èdè Nàìjíríà, kí ni bàbá náà sọ èyí tí ó ń bí àwọn ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá tó ń bí wọn nínú, tó sì fi ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára báyìí sí ọ̀rọ̀ náà? Ó mà ní ìpàdé àwọn lọ́balọ́ba Nàìjíríà, ìyún the National Council of Traditional Rulers of Nigeria, tí ó wáyé ní ìpínlẹ̀ Èkó nínú ọjọ́ Monday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, níbi tí Sultan ìlú Sokoto àti Ọọ̀ni Ilé-Ifẹ̀ tí wọ́n ti ṣíwájú ìpàdé náà gẹ́gẹ́ bí alága gbogbo ọba Nàìjíríà, níbi ìpàdé tí àkórí ẹ̀ tí wọ́n pè ní The Traditional Institution: The Imperative of its Inclusion in the Effective and Efficient Governance in Nigeria, ìyún ipò àwọn ọba nínú ètò ìṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìní Sultan ìlú Sokoto mà ti sọ̀rọ̀ wípé ṣé ẹ rí gbogbo àwọn tó ń gbìyànjú wípé kí ẹ̀yà wọn lómìnira, kí wọ́n pín Nàìjíríà, kí Nàìjíríà fọ́, ó ní òfò ọjọ́ kejì ọjà ni wọn yóò mú. Ó ní nítorí pé gbogbo àwọn táwọn ẹjẹ́ ọba làwọn ti panupọ̀ pé Nàìjíríà ò lè pín láíláì, ojú kan táwọn máa wà lọ títí ayé rèé, àti pé ìṣọ̀kan Nàìjíríà ó jẹ́ nǹkan pàtàkì tí ẹnikẹ́ni tí ò gbọ́dọ̀ fọ́. Kódà níṣojú àwọn gómìnà bíi 10 ní Sultan ìlú Sokoto ló ti sọ̀rọ̀ yìí, tí kò sì sí ẹni tó takò nínú gbogbo àwọn gómìnà àti àwọn ọba, pàápàá àwọn ọba Yorùbá táwọn náà wà ní orí ìjókòó. Bákan náà, Sultan ìlú Sokoto tó jẹ́ kó di mọ̀ wípé ó ṣe pàtàkì o láti fi òfin de ẹ̀rọ ayélujára ní social media. Ó ní kíjọba kan wá kan wo òye sí báwọn èèyàn ṣe ń lò nílòkulò, ìtàn pè ní regulate, nítorí pé àwọn èèyàn tí ń ṣe ẹ̀rọ ayélujára náà lò, ó sì lè dá wàhálà sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣá o, lẹ́yìn tí Sultan ìlú Sokoto ti sọ̀rọ̀ yìí pé kò sí nǹkan tó ń jòmìnira fún ẹ̀yà kankan, orí ọ̀ṣọ̀kan ní Nàìjíríà yóò wà títí ayé, níṣe ni àwọn ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń fún bàbá náà lésì. Wọ́n jẹ́ kó dì í mọ̀ pé tarẹ̀ ni ló ń sọ. Wọ́n ní bí àsìkò ṣùṣù bá tó, ihò yóò mà lánù. Wọ́n ní báwo ni ẹ̀yà kan yóò ṣe máa jẹ gàba lórí àwọn ẹ̀yà tó kù, tí wọ́n yóò máa pa àwọn ẹ̀yà tó kù bí ẹdìyẹ? Wọ́n ní tó bá tó àsìkò, ìran Yorùbá yóò padà kúrò ní ara Nàìjíríà àti lábẹ́ ìmúnisìn àwọn Fúlàní àti Haúsá.